Tó wà náà ní kọ́ wà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Àwọn gbọ́dọ̀ kó ń bẹ̀ ọ́n. Bí wo ti gbọ́dọ̀ kó ń bẹ̀ ọ́n, lèmi náà gbọ́dọ̀ gun tábìlì yìí. Ó ti di àràmù fún mi kí n gun tábìlì yìí. Lẹ́yìn ìgbà tí bàbá rọ̀ Yéṣu ní kábà tó ti gùn, tí wọn ò bá gùn ún, tí mo bá wáyà yìí, èmi ní kọ́kọ́ gun bẹ̀. Àmọ́ ń jọ́tà nẹ́bì náà tó sọ aláìsí tí wọ́n gbé mímbàrí fún un, tábùbákìrì fẹ́ máa wá ṣe útúbà tiẹ̀, ọ wá sọ̀kalẹ̀. Kíní ẹlẹ́ẹ̀kẹrin lànàbì máa dúró sí, òun wá sọ̀kalẹ̀. Nígbà ọkà Umaru náà, òun náà tó sọ̀kalẹ̀. Èyí lọ sọ bẹ́ńdì àràmù fún mi nísìn. Bẹ́ẹ̀mi tí wàá dúró yìí, ìwọ gbọ́dọ̀ dúró. Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ dákun, wọn náà kó ń bẹ́ẹ̀, kó ń bẹ́ẹ̀. Ẹgẹ́ ẹ̀ríṣẹ́ yìí ṣe torí wà láàyè ìjókòó yìí ti dá wàhálà lẹ̀ fún mi díẹ̀. Ah, bàbá ara yìí Ọlọ́run ní ti pa yín o. Ẹ wú mi lérí lónìí púpọ̀. Bàbá oníganmọ́ ló yẹ kí n kọ́kọ́ kí. Àmọ́ràn àwọn afá wa ó ti gbá, ó ti wá gbà wájú nínú ẹ̀mí mi. Bàbá oníganmọ́ àtàwọn tó tó kún yín táyà fi jẹ́ ganmọ́ náà, Ọlọ́run níjó burú fún yín o. Gbogbo owó tẹ̀ wá pa ní ẹni tí ó padà sàn án náà lójókòó ti bàbá oníganmọ́. Ẹ má jẹ́ àdààmú, ẹ má jẹ́ àdùn nǹkan méjì. Èmi ní bíìlì yín, ẹ sì sanwó nísìn. Ẹ gbọ́dọ̀ sanwó. Adúrú gbogbo tó lọ́n ṣe fún yín yìí, ṣé wàá lẹ́ẹ̀rí ni? Ẹ sàn yálà yà o. Adúrú ṣe bí yàrá náà abáwọn afárá wá yìí. Níjọ́ tí bàbá ń bọ̀ wáyà yẹ kejì tèmi ọ̀wá yìí, níjọ́ tí bàbá wáyà kẹta, Ọlọ́run tó kó ti gbé mi náà ga jù báyìí lọ. Mo bá bàbá wáyà yìí níjọ́ tí wọ́n wáyà yìí, èyí tí wọ́n wá gbẹ̀yìn ní nǹkan bíi 1988 àbí nǹkan. Èmi náà wà bẹ́ẹ̀ ti wáyà ẹ̀yọ́ ọmọ yìí. Bóni tí wàá ń dà fún àyè ọ̀dà fún ẹ̀yin náà jù bẹ́ẹ̀ lọ. Ẹ sanwó kọ́dà ní àyín, ẹ tún wáyàn kúnra tẹ́ sanwó. Ẹ jẹ gbèsè gan o, bàbá onígan mọ́. Ẹ jẹ gbèsè gan torí tọ́lọ̀ ń ṣe fún yìí ti kọjá la. Oore Ọlọ́run yìí pọ̀ ni. Èyí tó tún wá ṣe fún yín lónìí yìí náà, ó tún peléke. Gbogbo mọ̀rìjà yíyẹ tó lè oṣù máa mọ́ríkàsì lọ́wọ́ àyín lónìí. Tàbá ní mọ́ríkàsì ga pé mọ̀rìjà yíyẹ tó lè oṣù máa, àwọn ni wọ́n jòkó yìí. Bẹ́ẹ̀nìkan tó ń bẹ lókè, tó bá ti ní ẹnìkan tó ń bẹ lé, ọ̀bẹ̀rẹ̀ sí sí èrè nu. Ọbẹ̀rẹ̀ sí sí èrè ni ẹ. Kọ́ ọmọ sọ pé ẹnìkan tó ń bẹ lé níbi èyí tá a wà lónìí yìí. Àtàló tó kún lé. Bí bàbá ti wá tán yányán lánàá, tí wọ́n wá tán yányán, jọ́ tí wọ́n lọ ni wọ́n wá tán yányán ní. Bàbá Mọ̀lánà Àṣẹ Muhammad Habibullah, àwọn náà wá wá tán yányán lónìí. Wọ́n wá tán yányán. Torí bí táwa fi mọ̀ pé wọ́n wá tán yányán, bàbá wo ní gan mọ́, ẹ̀sán yálà yòówó. Ṣé bí bàbá bá wá yìí nísìnyí, ṣé owó tẹ́ mọ̀ dání? Agbọ̀rọ̀ nàró nǹkan ní ìka tó lọ. Agbọ̀rọ̀ nàró nǹkan o. Gbogbo tẹ́ ń sá kíjokíjo torí pé ṣé ẹ gbà yálà yòówó. Mọ́ mọ́ yálà yòówó gbà. Kọ̀ wá ná mi ní wàhálà ní rárá. Ìtí ó ti kún wọn náwó sí ló yẹ kí n fi hàn wọ́n. Ìjọ tí bàbá wa wáyà yìí tí wọ́n ń dára níyà yìí tóbi tóbi. Bàbá wa ti wá sùn yà yín ní kó tó dijọ́ náà. Wọ́n wá lásàálẹ̀ báyìí gbà tó kọ̀ lání. Tí ẹ̀ ti ń ná yàrá yòówó ṣe bẹ́ẹ̀ ń pa màálù ẹ̀ ń pẹran. Àwọn olóróró ń bẹ́ ń jọ́ náà wọ́n ń gbé wá. Ṣé ẹ̀ tó síbẹ̀ lónìí ni? Bàbá wa tún wá wá lónìí náà. Bàbá lọ wá lónìí, ẹ yájú yín kẹrí náà. Bẹ́ẹ̀ bá ti dé àyín, yọ mọ̀ pé bàbá Alágége ń bẹ ní àyín lónìí.
Tí èèbá ti kọ́ bàbá ń bẹ ní àyín lónìí, àwa tá a pàdé yà ní pàdé o. Àwọn èèyàn ń bẹ ní àní gbogbo ọ́fíìsì Marja'iyyatul Uzma tó ní mọ́rkàsì ní lónìí, láwọn tí wọ́n ń pè ní àwọn sínéètì fún mọ́rkàsì lónìí, àwọn ni wọ́n bẹ jòkó yìí. Bọ́ òun ni mo tọ́ bá tún lẹ́nìkan ń bẹ ńlé, mo lọ ya wèrè. Ta ló tún wà lé ibi tó ọ́fíìsì tí wàá ga pé lónìí nu, àwọn tí wọ́n rọ́ọ̀nù ẹnu kí àwa ní bàbá ọ̀wá, tí bàbá ọba tó wá ń kọ́ bàbá oníganmọ, bàbá wa wáyà yìí, kí lẹ́ ti fi gbé ọgbà aláìlè jẹ́ kọ́lẹ̀ ẹ̀ tí ì náwó. Bàbá Abdulrasaq náà ṣe ti náwó ni? Ẹnu ọ̀rọ̀ tí mo sọ yìí lásán náà, ẹ ti jẹ 500,000. Ẹ máa wo, yóò jáde, yóò jáde, yóò jáde, yóò jáde. Ẹ sá farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Bàbá nìkábà tí wàá gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ rí i pé pé àwọn fẹ́ jáde tààrẹ̀tààrẹ̀ ni. Wọ́n sì ń sọ fún mi jòkó pé kò yẹ káwọn ó tún jáde mọ́. À mo lẹ́ jáde o, torí èmi náà wá kéwú ni, mo wá kéwú ni o. Àní ọmọ wa ara rẹ, mọ wa ara rẹ, kírú àwọn báyọ̀ wà ní jòkó mọ̀jà yàtọ̀ lóṣù mọ́ kí wo tún ní ọmọ kéwú kan níyà níyà níyà, wàláyà á dá padà sí ọ, á dá padà sí ọ, torí pé fi agbára mi yí lẹ́sẹ̀, má fọwọ́ kan mọ́. Báwọn yóò bá sí jòkó ni ọmọ bá mi sọ. Ẹ rí ìgbà tí ọmọ ń bẹ̀rẹ̀ sí wọ́n gbé bàbá wa dìde lẹ́sẹ̀ kan náà, ara wọn sì yá ń gbà wọn dákọ̀ àfa wọn. Wàláì, gbogbo ara wọn àtọ̀fìkì wọn ó sì lọ lẹ́ẹ̀kan náà. Wọ́n jòkó tẹ́lẹ̀ ní nígbà tí àfa wọn yọ sí wọn gìjà, wọ́n bá dìde lẹ̀. Bàbá yọ sí ilẹ̀ fi dìde. Ẹ wá ń sọ fáwọn ọmọ kéékèèké pé ẹ̀rí tí mo rí ìní kọ́mọ wọn wá jáde kó wá yí padà kọ́dọ̀ owó tẹ̀ tó fẹ́ náà tó gbé jáde náà nítorí àfa yín, nítorí àfa yín. Kò sí tọ́fà ẹ̀ gan ni láyé tí ń fi rí báyìí, ẹ̀ gan ni iná ló fi gbé gbogbo àwọn ẹgbẹ́ yá àwọn dà. Ìtàn ló kù tí wọ́n ń pa lónìí, ìtàn lásán. Ọlọ́run má jẹ́ àfi sàfẹ́kù. Ẹ lè sàmí ni. Sẹ́ẹ̀rí ìjòkó yìí kò nǹkan sínú. Mo ní àwọn tó ké bẹ́yẹn bá sọ pé ṣé Ádámù làfà wa, ṣé Ádámù làfà wa, mọ̀ wọn ara rẹ náà bí èyí náà, ṣé Ádámù làfà yẹn mélòó ló wọ kíláàsì tó fi kọ́ wọ. Ṣé Ádámù làfà wa, ṣé Ádámù làfà wa, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa ń jó káàkiri. Mo ní ọmọ wọn ara rẹ. Àwọn tó lè fọwọ́ lùyẹ̀ yìí wọn, àwọn ọmọ ìjà Ayyatul Uzma, àwọn tó jókòó yìí tí wọ́n lè sọ pé bàbá ni àáfà àwọn tòdì kọ́ tòdì kọ́. Mo ní bẹ́ẹ̀ bá máa gbé sípíkà fún mi, ẹ máa gbé ètí òjì máa rìn lọ kí n máa rìn bọ̀, èmi ẹsẹ̀ lẹ́wọ̀n. Àwọn tó lè pìtàn àáfà wa fún wa bíbí tí ò ṣe méjì mẹ́, wọ́n sọ ọ́ dára, tèmi náà sì sọ kìjikìji. Wọ́n wá láàfẹ́ fi ọ̀rọ̀ owó kan, mo ní ẹ̀rọ ní jòkólẹ̀. Ṣé ẹ̀ tí rí bàbá? Àwọn tí wọ́n gé bàbá nìyí tó yẹ káyé tiwa náà wá rí báyìí. Tí wọ́n bá ń dákọ̀ sí Adam fáyé omi pé àfa wa ni, àwọn àfa àfa wa ni wọ́n, àwọn àfa àfa wa, àwọn tí àwọn kọ́ tí wọ́n kọ ìmọ́lẹ̀ sí la, àwọn ìmọ́lẹ̀ tí wọ́n tara tiwọn náà dọ́dọ̀ àwa náà. Sẹ́bọ̀ kan ni bàbá wa sọ ní àyíjọ́ náà tí kókó àbọ̀ wọn bá kẹ́ ẹ̀ tó di lágbáyà yìí lọ, ó tó fún un lọ́dọ̀ Ọlọ́run. Sẹ́mi ni wọ́n náà ká sọ èmi ìwé wa bó ti àyín náà ni. Kò gbọ́ o, gbogbo bí wọn bá ti wù kó tó ọ̀dà kọ mọ̀ wọn ara rẹ sẹ́. Àwọn yìí ni ibo là wá wà, ibo la wà, ẹ dákun, ibo la wà? Àwọn Marja'iyyatul Uzma yìí, àwọn ni wọ́n jẹ́ àfa àwọn àfa wa. Oye tí n bá dákọ̀ bàbá wa tán, Ìdàkọ̀ bàbá wa Dr. Isa Alabi, ìdàkọ̀ bàbá Dr. wa Hamza Abdulrahim, ìdàkọ̀ àwọn bàbá Badmus náà bákan náà, báńbáńbá lọ. Àwọn tí wọ́n ń bẹ tí wọ́n mọ bàbá onígàmá, àwọn tí wọ́n mọ bàbá tánu, tí wọ́n mọ̀ wọ́n tán, kìí sèmi yìí ìmọ̀lẹ̀ wọn lọ́rùn èmi náà. Ní àyíká náà mo tún wá láwọn senior, mo tún láwọn àgbà ní iná. Àwọn tí mò ń wí àwọn kàwé wa ni tó pé àwọn ni bàbá kọ́ tó kàwá. Àwọn kan wá ń bẹ́yìn náà, àwọn tó senior mi. Ọlọ́run lọ́kàn gbégbà fún wa ni, àwa ká ní gbá, àwọn onígbà ni wọ́n jókòó yìí.
Allahu akbar. La ilaha illallah.
Àwọn senior mi bẹ́yìn o, ọ̀dà kéèyàn ọmọ yìí o. Tá a bá ń dákọ̀ àwọn Hùsẹ́ni, àfọ́ Hùsẹ́ni, bàbá alákatá, ẹ̀yọ́ ọmọ bẹ́ẹ̀ ti fẹ́ràn àwọn ni, bẹ́ẹ̀ ti fẹ́ràn àwọn ni. Senior mi ni wọ́n ṣe èyí tó dájú nù. Bàbá Muhyiddin Amidi tó ní máa wí lọ, senior mi ni wọ́n ṣe, senior mi ni wọ́n ṣe. Tá a bá ń dákọ̀ àfáwà Usman àti àfáwà Abdullatif Doctor Suyuti, ẹ̀ àdámà àwọn náà ni, senior mi ni wọ́n ṣe. Sẹ́ẹ̀rí tí ìwúyà yóò kẹ́ lé mọ àlùbáríkà tí ń bẹ lẹ́nu ìyá yín ni ẹ̀sẹ̀ yálà yòówó. Kí lẹ̀ ń wí yìí, ẹ gbọ́dọ̀ sanwó. Tẹ bá tún wá rìn lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, ẹ lọ lè kẹ́rin tó yẹ pé kọ́dà àjọ tí wọ́n ṣe wá sí tiwọn, èmi ètí ìmọ̀ bí ti mọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ ni kàrámà katúnù èmi wọn senior mi ni wọ́n ṣe, àtúwájọ ṣiṣẹ́ lẹ́nu sẹ́yìn náà, senior mi ni wọ́n ṣe. Àbáwa Hussein Akata yìí, bàbá tẹ̀síìrì, senior mi ni wọ́n ṣe. Ee bàbá wa onítẹ̀síìrì gama ẹ̀ ń gbọ́nà títí mo fi lè jáde sínú òrùn nù ìtọ́ yẹ kí n ṣe ní í ṣe yìí, ẹ̀ rí ibi tí yọrí ẹ̀ sí. Tẹ́ ẹ bá tún wá lẹ́yìn ní àyín náà, senior mi kan tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí wọ́n bá dúró lẹ́gbẹ̀ẹ́ ní sẹ́yìn rò àbúrò mi, kì í sì sàbúrò mi, kì í sàbúrò mi rárá o, senior mi ni. Sóye òun ni máàmù gan mọ̀ yìí. Àáfàá wa kèégbá dókítà táwa fi ń pè ń professor, young professor ni. Bí ó ti jẹ́ pé senior mi ni, èmi rẹ̀ tún jọ gbé bébí àfáà Usmanu Baki ti gbé, àjọ gbé ni, senior mi ni. Àwọn tí mo kà yìí, wá sí òun fẹ́ sí fáwọn eléyìí, wá sí òun fẹ́ sí. Tí mo bá tún wá sọ̀kalẹ̀ díẹ̀, méètì mi tún bẹ́yìn, ẹwà àlùbáríkà tí mo wá ṣe lónìí. Èmi náà ti lọ orú ìjòkó báyìí pé mo tún ní méètì ní iná tẹ́ pé mi rẹ̀ jọ jòkó kíláàsì báyìí ni. Ẹ wá wo tí ò pé ní àyè, ìwọ wàá dìde wó rí ọ kí n tiẹ̀ tó dákọ̀ rẹ. Méètì mi ni, méètì mi ni àbùfàtà rẹ kẹ kó dìde lẹ. Ẹ̀gbọ́n náà tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ̀yọ́ bá ẹjọ́kọ́ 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 èyí tí ń lọ bí tí ń lọ. Ẹjọ́kọ́ lẹ̀, ẹjọ́kọ́ lẹ̀, ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ìpàdé kẹrin kọ́, ìpàdé kẹrin kọ́. Mo tún wá láwọn àbúrò náà ní iná tọ́ pé ńgbà tó mi lọ tán làwọn náà tún sọ sóye, àwọn ni wọ́n wá pè wá lónìí. Nínú wọn Dr. Mutaka, ìwọ náà dìde. Bàbá wa Sàrání, ìwọ náà dìde. Ẹ̀yin ní kábà kílẹ̀ ń wò ó, ẹ̀sìn gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Àti mọ́mùlá ara mẹ́rin náà, ẹ jòkólẹ̀, ẹ wá sọ fún mi kí lọ́lọ́run ò ṣe fún yín nísìn bí mo ti kà á yìí. Kódà wákàtí 5 náà ló kí o bọ́ bá sọ di 6, ó ti yá wèrè nú. Kí lọ́lọ́run ò ṣe fún yín gan mọ́? Ẹ dákun, ẹ sọ fún mi. Ẹ̀ẹ̀kejì, tẹ́ bá ní wá ṣe wá sí, wá ṣe wá sí, kí lè mo fẹ́ sọ lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn yìí? Ṣé wo ti sọ nǹkan fúnra wọn ni? Àmọ́ ńgbà tọ́lọ́run ó ṣe yányá, bàbá Royce, ẹ ti ràn mí lọ́wọ́, ẹ farabalẹ̀. Ẹ̀yin ti ṣe mọ́tínù kébì ó ṣe ṣáríù lókù. Ẹ ti ràn mí lọ́wọ́ o. Bá àfáàyàn bá ti jáde, tó bá ti lè sọ̀rọ̀, bọ́ bá fẹ́ sàlùbáríkà, ṣáríù là á ṣe àtúnbẹ̀rẹ̀ fásálí mi ọ̀fẹ́ o ti fẹ́ kéwù rẹ ti fẹ́ yí wọ̀nù. Ẹnu tí wọ́n sọ fún wa ní kébì ọkàn kí rẹ̀ ni kó lè ràn ẹ̀yin ọmọ yìí, torí yín ẹ̀yin ni mo fẹ́ sọ̀rọ̀ fún ẹ̀yin oníbùlù yìí. Bàbá ẹ ti ṣe nǹkan tán, ẹ ti wá jí èmi náà lẹ̀ lérí ìdúró yìí, ẹ jí mi lẹ̀. Àwọn ọmọ tí yín náà, gbogbo wàhálà tẹ̀sí ọlọ́wọ́ ojú wo jèrè rẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Minal mu'minina rijalun.
من المؤمنين رجال.
Gbogbo àwọn tí mo kà yìí, àwọn ọkùnrin nu.
صدقوا ما عاهدوا الله عليه، فمنهم من قضى نحبه ومنهم من ينتظر.
Ẹ bá parí ẹ. Bàbá àdánù. Ẹ̀yin ọmọ yìí, ẹ rí bàbá ara yìí sì yìí tán yẹn, ara wọn tó wá yájú tí yín lọ. Ẹnu nàṣáàtì tí ń bẹ lára bàbá ara yìí sùn làwọn jogún nísìn. Kọ́lọ̀ ọmọ jẹ́ ilé ojogún àgbákò lára wa. Mílíọ̀nù mu'minina.
من المؤمنين رجال.
Àwọn tí ń ká bọ̀ látàárọ̀, àwọn tá a mọ̀ ní mọ̀rìkàsí nù o, tó yẹ pé mọ̀rìkàsí yìí kúkú ni wọ́n. Tí èèbá wa ṣe bẹ́ẹ̀, ẹ wo bàbá wa at the age of 80 years, wọ́n gbọ́ wọn àfa wọn, wọ́n tún wá dìde kìjì, wọ́n tún dìde kìjì, wọ́n tún wá ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ṣé Ádámù tó ń bẹ lónìí.
من المؤمنين رجال.
Kò sí ń tọ́fà o, kò sí ń tọ́fà, kò sí ń tọ́fà. Ìgbàgbọ́ yín ni ẹni gbàgbọ́ pẹ̀lú bàbá púpọ̀. Ọlọ́run wá yọ ẹ̀yin náà jáde nínú àwọn tó yọ jáde.
رجال.
Ó yọ bàbá Isa nínú àwọn tó yọ jáde.
رجال.
Ó yọ bàbá wa Hamza nínú àwọn tó yọ jáde.
رجال.
Ó yọ bàbá wa Hussein nínú àwọn tó yọ jáde.
رجال.
Ó yọ bàbá Muyibi jáde nínú àwọn tó yọ jáde.
رجال.
Bàbá wa Abdulatif ó yọ jáde.
رجال.
Bàbá wa Usman Bakẹ́ ó yọ jáde.
رجال.
Bàbá wa Tẹ̀síìrì gbogbo ilẹ̀ yìí àti máàmù bẹ̀, ó yọ wọn jáde.
رجال صدقوا ما عاهدوا الله عليه.
Nígbà tí Ọlọ́run tó wọnú wa, tó bá ìmọ́lẹ̀ kan nínú ara wa, bó ti wù kó tó ma bí ọmọ náà gún báyìí tí wọ́n bá ń bẹ̀. Kí ni ìmọ́lẹ̀ náà? Ò ní ìmọ́lẹ̀ tí wọ́n ń pè ní ìmọ́lẹ̀ ìmánì. Wọ́n nígbàgbọ́ pẹ̀lú àfa wọn. Gbogbo ẹni tí ó bá nígbàgbọ́ pẹ̀lú àfa rẹ̀, wàláhì kò ní ṣe àlùbáríkà. Báwọn àyè ọba nígbàgbọ́ pẹ̀lú àfa wọn, kí wọ́n nígbàgbọ́ pẹ̀lú bí wọ́n ń lọ ni wọn ò ní rí báyìí. Mílẹ̀lì mùmínina rijalu.
رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ní déédéé ìgbàgbọ́ téèyàn bá wá ní, déédéé bí mọ́lẹ̀ bá ti wọ lára rẹ, déédéé bí gbàgbọ́ rẹ bá ti mọ náà ní ọmọ, déédéé bí ìmọ́lẹ̀ rẹ, bí gbàgbọ́ rẹ bá ti mọ, ìmọ́lẹ̀ náà yọ ọmọ. Látìgbà tá a ti ń bọ̀rọ̀ yìí bọ̀ nísìn, sẹ́rù bàbá wa iná àtúntì ní wọn produce bàbá wa yọ àyè kéèyàn máa kọ́ àwọn ọmọ bọ̀ láti bí 50 ọdún sọ́gọ́ta ọdún, kó sì tún wá dì sínú, kó sì tún balance. Tí wọ́n bá tún wá bẹ̀rẹ̀ báyìí, ó tún wá rí wọ́n wá parẹ́ lójú rẹ̀ bí bàbá náà ti parẹ́ lójú yàn tí bá ń kọ́ yẹn ní mọ́. Torí gbà tí bàbá bá dàgbà, bí bàbá náà ti rí ni bó bá ṣe gbà bí ìgbà tó rẹ̀ wọ́n tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀mọ̀ yẹn wà láwọ̀ wá ní ọmọ ìmọ̀ lókùtọ̀ mọ̀ wá rí.
من المؤمنين رجال.
Kò sí tí kékeré ó rí ìgbàgbọ́ ni.
صدقوا.
Àwọn tó rí gbogbo àwọn orí ẹ̀ta gbogbo ọ̀rọ̀ ìnàró wa.
صدقوا ما عاهدوا الله عليه.
Àrígbọ́n bá wa ń sọ̀rọ̀, ìmọ̀lẹ̀ lè tí ì tán, bọ́ bá ti tán ni kò ní.
عليه.
Lẹ́yìn bí ọ̀nà ìdìde, ó gbégbà wá nínú lẹ́ẹ̀kan náà, ó gbé wọn nínú ìmọ́lẹ̀ tún ti bọ́ sára tiẹ̀ náà ni ìmọ́lẹ̀ tẹ́yìn sá tí ẹ nígbàgbọ́ àfa yín tọ́wọ́ á jẹ́ kẹ́yìn orí báyìí lónìí, ìmọ́lẹ̀ náà lòun náà tún ní pẹ̀lú àfa àwọ̀ tójú kó ní orí báyìí. Àrà àgbọ̀ bí ti rí o. Ìwọ́n tó bá ti rójú tó ara rẹ, ó yẹ kó o ti wá lórí ìka ti tán mọ́ríkà, ìka ti tán mọ́ríkà, kí àwọn ẹgbẹ́ ìka ti tán mọ́ríkà tí bàbá wa yọ àyè sí mẹ́mbẹ́ oní ìka tán mọ́ríkà, tí bàbá wa Hamza yìí mẹ́mbẹ́ oní ìka tán mọ́ríkà, àfà tí bàbá wa Òsénì mẹ́mbẹ́, tí bàbá wa prọ́fù yìí. Gbogbo àwọn tí ń wí yìí o, ẹ̀yin náà ti mọ̀ kéèyàn ọmọ kírú àwọn bá àwọn ọmọ ọbẹ̀ kó ní kàtà ń bẹ̀ sórí pé ibú sí ọ́ mílíọ̀nù mú mi nìyà.
رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه.
Àwọn kan wá ń bẹ nínú wa, wọ́n ti lòdòdó. Ọmọ mẹ́ta yìí ti bẹ lọ́rùn ní ìsìtọ́ bá wà láyé ní ayé yìí kò ní gbádùn mọ́.
من قضى نحبه.
Níbi tó lọ́ọ́ fi sí wọn la nínú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ọmọ wa fọyàn lójú, ìmọ́lẹ̀ àwọn pọ̀ débi ọmọ fọyàn ní. Àwọn gbà tó lọ́ọ́ fẹ́ rẹguléètì ẹ̀, ó ní káwọn kó ti lọ.
قضى نحبه.
Tí ìbá bẹ̀rẹ̀ sí káwọn, ah, la ilaha illallah. Bàbá Musa bá sùkúlù kò kéwù lẹ̀ lárúbáwá.
قضى نحبه.
Bàbá Musa bá sùkúlù kò kéwù lẹ̀ lárúbáwá. Kò kéwù lẹ̀ lárúbáwá. Bàbá wa lẹ́gbẹ̀ẹ́ tó jẹ̀ máàmù síbẹ̀, bàbá Bangbọ́lá kò kéwù lẹ̀ lárúbáwá. Ṣé wọ́n kéwù lẹ̀ lárúbáwá ni? Ẹ sọ lẹ̀ lárúbáwá tí wọ́n ti kéwù. Ẹ sì wò bí wọ́n ṣe kí ni o, bí wọ́n ti rí. Ẹ wò mọ́lẹ̀ ara wọn. Ẹ wò mọ́lẹ̀ ara wọn.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما
Kí ló fẹ́ fà jáde nínú ọ̀rọ̀ tí ń sọ yìí tí bàbá wa rọ̀ yìí fẹ́ ká gẹ́ ní iná ẹ̀ ni pé gbogbo wa pátá ní àyè ká gbìyànjú ká gán ní àbá wa dáadáa. Wàláhì òní gán ní iṣẹ́ Ádámù Abdallah kò ṣe ibú. Gbogbo àwọn bàbá tó kéwúlẹ̀ lábáwá yìí, ṣé gbogbo àwọn tó kéwúlẹ̀ lábáwá làwọn ní wọ́n ti rí? Challenge kan yókù nù tó kọ́ wọn tún rédù báyìí. Bàbá Hamza yìí ní ìsìnkú lọ léèwé o. Ẹ wò wé ti bẹ lára wọn. Ṣé ẹni tí ó mọ̀wé wọ́n máa tọrọ fíìsì fún? Torí sẹ́yìn lèmi ń ṣe. Ẹni tí ó gbé ìbò. Tẹ́lẹ̀ kọ́kọ́ àwọn èèyàn ti gbàgbé ìpìlẹ̀ ní àyè níbi tó lọ sí àlùbáríkà fún yín dé. Wọ́n tún wá tọrọ àyè tó yẹ pé ẹni tí ó bá kàwé kò lè débẹ̀. Ẹni tó bá tọrọ fíìsì fún wọ́n ti ní kó gbé àyè náà ni. Wàláì tẹ́ ẹ̀ bá gbáyè náà kẹ́ ẹ̀ so kò ní ní báyìí. Kí ló fà ẹ̀gán ni? Ọmọ kí ó mélòó lọ́gán ní àfa rẹ̀ mọ́ lónìí. Bàbá Muibu ẹni máa wí lọ ní tí mi ti ọkọ. Ìdí mo fẹ́ wí náà ni pé gbogbo àwọn ọmọ kéwì ẹni kọ́ gán ní iṣẹ́ Ádámù dáadáa. Tíjà méjì níbẹ̀ lónìí. Tíjà kan ti sọra ẹ̀dá fà kí wọ́n gán ní àfa rẹ̀ mọ́. Òun náà ti dà àfa nílé ara rẹ̀, wọ́n á ti kọ́ mọ́ àfa rẹ̀ mọ́. Eribu tiẹ̀ náà wá ń pọ̀ sí.
Báwọn kan náà ti di pé wọ́n sọra wọn dàáfà tí wọ́n ò jí wọ́n gẹ́gẹ́ àlẹ́ Muhammad mọ́.
Sallallahu alayhi wa sallam.
Wọn ò ní wọ́n gẹ́gẹ́ ànábì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Eré ikú wọn wá ṣe kí ni o? Wá pọ̀ sí. Èèyàn kò gbọ́dọ̀ wá di àfà kọ́mọ̀ yìí kó gan níbi tí ìmọ́lẹ̀ rẹ ti ń bọ̀. Eré ikú lèyàn fà lẹ́sẹ̀ o. Ìtò jẹ́ kí lè tó wọ́n kọ́kọ́ dàrú wa lónìí tí ò já dàbí àwọn bàbá yìí mọ́. Bá a gbé fúláwà yìí kò lójú wọn. Gbé kúrò. Tí ò já rí wọn kárí báyìí mọ́ ni pé àwa nísìn ẹ wò ó nísìn kámẹ́rà yìí nísìn tí mo bá ti lè dún wájú ẹ̀ nìyí tí wọ́n rí náà yìí ni ẹ́ tí mo bá dún wájú ẹ̀ nísìn bẹ̀rẹ̀ lẹ́yìn ní ọjà kan mi bẹ̀rẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ sára àǹfààní bẹ̀ ṣé wọ́n rí mọ́ ẹ̀ ní rí mọ́ báàbá mi ti sọ̀rọ̀ ẹ̀dá lónìí nù ọwọ́ agídí mọ́sálásí ọmọ síkì ìmáàmù mi bẹ mọ́sálásí kò ní wọ́n gán ní Ọlọ́run òun lọ́sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ní mọ́sálásí kò ní wọ́n gán ní Ọlọ́run mọ́sálásí rẹ̀ wá bẹ̀rẹ̀ sí síkì. Ní sáwí àmì sẹ́wù mi ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run kò ní wọ́n gán ní ànábì. Sáwí àbá síkì. Ilé ẹgbẹ́ mi mùdírù mi kò ní wọ́n gán ní àfá rẹ̀ wọ́n gán ní Ọlọ́run wọ́n gán ní ànábì lára àfá rẹ̀ ilé ẹgbẹ́ rẹ̀ náà bá ní kí ni o tí èè bá ṣe bẹ́ẹ̀ bó lè yẹn ṣe wà lè kéwú tí wọ́n wà lọ fẹ́ ṣe sàádà pẹ́pẹ́ kúlọ̀bù yóò wà lọ. Tí wọ́n máa lọ lè tó bẹ́ẹ̀. Sẹ́yìn mọ̀ yí pàtẹ́ ń bẹ lọ́dọ̀ bàbá. Ìmọ̀lẹ̀ bàbá lọ́pọ̀ yìí gán ní ìmọ̀lẹ̀. Kọ́dà mo gbọ́ ọ débi kàràkàrà ọ̀nà bí báyìí nísìnyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n bá lọ mọ̀lídà rẹ nísìnyí. Ọkọ̀ àjàgbé kan ni wọ́n fi kóńgò ọtí. Sinabu. Mọ̀lúdì náà wọ́n lọ. Wọ́n wá di ọtí sẹ́yìn mọ́tò lọ mọ̀lúdì alẹ́. Ṣé mọ̀lúdì tí ẹ̀yin ṣe fún wa nígbà kéékèèké ṣé wọ́n eléyìí ni? Àwọn bàbá wa ṣe mọ̀lúdì tòótọ́, àmọ́ nǹkan méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ń nàró ọmọ kéwú. Wọ́n fi nàró ẹ̀mí. Irú èyí tẹ́ ni wọ́n ṣe fún lẹ́ẹ̀kan ni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Eléyìí ó jáde yọ ọkùnrin tiẹ̀, eléyìí ó jáde yọ kàkìrá tiẹ̀, eléyìí ó jáde yọ ṣe tẹ̀sílà. Wọ́n fi ń nàró ilé kéwú àtẹ̀kọ́ wọn. Ọ̀kan nínú tó ṣe nù. Wọ́n sì báwọn ìjàmbá wọn ní awareness báwọn ọmọ bá ṣe tán. Wọ́n fi máa ti ń lọ nínú ìlú ọmọdé ọmọ lẹ́yìn. Méjèèjì nísìnyí kò ti jábọ́. Ó ti jábọ́. Tí wọ́n bá jẹ́ òun nísìnyí mòlúdì sẹ́yìn mọ́ tí wọ́n ń ṣe. Wọ́n sì ní dájà dúró. Bí n bá fẹ́ jà mọ́ kí wọ́n bá tún ní ráìsì yìí jà. Tí n bá ní ráìsì wà yìí jà. Torí irú wọn nísìnyí tí wọ́n láàrin wa. Ọwọ́ àdàbí kẹ́ tó má kú mọ́ ẹ̀sìn ní kú. Ẹ̀yin lẹ máa tẹ́ ẹ̀sẹ̀ lé kéwú nísìnyí. Àwọn ọmọ wọn ò tí ní ìnáwó lọ́wọ́ mọ́. Ló fi di pé òní tiwa yìí nísìnyí yóò ti rí lọ́la tẹ́ ń béèrè nígbẹ̀yìn ọ̀rọ̀ yìí òní sọ fún yín ọwọ́ in stake. Ó wà déjà. Bí bàbá ti ní bí inspire yín, àwọn ọ̀rọ̀ àwọn ọmọ inspire bẹ́ẹ̀ mọ́. Ọlá kínni àga ni ṣé Ádámù Abdallah. Ṣé Ádámù Abdallah tó rí bá náà ó yẹ lójú ọ̀nà kò ní wọ́n gán ní òun ni ó jí wọ́n mọ Ghana ní Muhammad.
من المؤمنين رجال
صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا.
Ṣé Ádámù Abdallah kò sọ̀rọ̀ rẹ̀ lọ́lọ́ fáwọn ọmọdé wú? Ó yẹ fúnra ara rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ó jí káwọn ọmọdé wọn gán ní ọlọ́ọ̀ni wọ́n jẹ́ gán ní ọlọ́ọ̀ni. Ìmọ̀lẹ̀ oṣù ọlọ́ọ̀ ti ń bọ̀ wá wọ́n jí kẹ́ gán ní ẹ̀. Bàbá ọ̀wá di àpáta ẹnu omi tí ọ̀lẹ́ omi mu tí ó sì káwọ́ kò lórùn mi. Ìlójíkẹ́ Yorùbá ìgbà tí wá yí padà. Àwọn ọmọ yìí nìsín gbogbo tọ́lọ́ òbí wọn àwa ní ọ̀kọ̀ọ̀kan bì níbi tá a sọ̀rọ̀ wa dà. Ìlà àdúrà yín pàtàkì o. Àdúrà yín pàtàkì. Ṣé Ádámù Abdallah ó sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀? Ó sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀. Àríkọ́dà lẹ́ni pé wọ́n sọ̀rọ̀ wọn kalẹ̀ ọmọ kí ó sì tún rí wọn fí.
Kẹlẹ̀ gán ní ìmọ̀lẹ̀ oṣù Ọlọ́run. Kẹlẹ̀ gán ní kàrámọ̀ Ọlọ́run àti tàlẹ́wà Muhammad. Ẹnu tó lọ ran iná ní fi wí fún wa. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá gán ní ṣé Ádámù àbẹ́lá ẹ lọ bí tíra rẹ̀ wà mọ̀ pé ṣé Ádámù gán ní Ọlọ́run kó sì gán ní ànábì Muhammad. Ìmọ̀lẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí náà ńlá ni. Ibi tá ti bẹ̀rẹ̀ sí túlẹ̀ jẹ́wọ́ ṣe. Àti sáwíà àti mọ́sálásí ọ̀nà mẹ́ta tó ọ́fíìsì yìí wà ní sinanu tó jẹ́ tòfin. Iná ẹ̀ ni ẹ má sọ̀rọ̀ ayé dòòṣà. Mùdírù bí ti sọ̀rọ̀ ayé dòòṣà nílé kéwú. Kò ní wọ́n gán ní iṣẹ́ Ádámù Abẹ́lá, kò ní wọ́n gán ní ànábì, kò ní wọ́n gán ní Ọlọ́run. Wọn àwọn ọmọ wa rí ìkẹ́ tó inspire wọn. Wọ́n tíìtì wọn ni wọn ò inspire wọn. Bẹ́ẹ̀ náà nínú mọ́sálásí. Ìmáàmù mi ti sọ̀rọ̀ ẹ̀ dòòṣà, kò ní wọ́n gán ní Ọlọ́run ọ̀gá ní àlẹ́kọ̀ọ́ Muhammad. Bẹ́ẹ̀ náà ní sáwíà. Ẹ mọ tẹ́ ẹ ṣe ń bẹ́ẹ̀. Ní ìdí ìdáwọ́ lọ́rùn yìí o. Ṣé báwa tó ní ìlànà ṣe gbé kalẹ̀ lẹ́sẹ̀ lónìí? Àwọn onígbùlù yìí náà ṣe Ádámù Abẹ́lá bó ṣe gbé mọ́ríkàsì kalẹ̀ ìlà ń ṣe káàkiri lónìí. Wọ́n yẹ káà ló bira wa o. Tá a bá ti lè bira wa tá a ní ìdáhùn fún fànímà. A ti ṣe líle parí. Ìwọ tó ìṣúná fẹ́ dá tiẹ̀ náà lẹ̀ sóò bira rẹ kó tó dá yìí lẹ̀. Ipe sọ fẹ́ máa promote ara rẹ ni àbọ̀ fẹ́ promote Ọlọ́run àtàlẹ́ Muhammad. Ẹni tí ń promote ara rẹ yàtọ̀ sí ẹni tí ń promote Ọlọ́run àtànẹ́bì. Ìbéèrè mi ò wá ti dalẹ̀ ilé kéwòn ò ní lójútùú. Kọ́dọ̀ ọ̀rọ̀ ara rẹ gan kò ní lójútùú. Èyí ló fà tó jẹ́ pé àwọn tó ní Nàìjíríà lónìí wọ́n wọ́n. Tó bá yẹ pé dèdè tí wọ́n fi rán wa là ń ṣe ni, dèdè tí bàbá kọ́ lẹ̀ là ń ṣe ni, inú yóò wá tún dùn jù báyìí lọ lónìí. Àmẹ́yìn náà ẹ̀mọ̀ nígbà tí ẹ dé gbẹ̀yìn sáyìn mo ní ìṣe ẹ̀yin náà wá wò pé lónìí yìí, lónìí yìí, ẹ tún wá bẹ̀rù jẹ́ bí ìgbà tẹ́ ń tóbi. Ẹ lè parí ọ̀rọ̀ náà. Ẹ̀yin náà yára bá kú fàdúrà, ẹ bá kú fàdúrà o, torí àwọn ọmọ kéwù yìí wọn ò gán ní àfa àwọn mọ́. Àwọn tí wọ́n kọ́ wọn ni wọ́n gán ní ẹni tó dábùlù yìí lẹ̀ wọn ò gán ní ẹ títí dì sí. Wọ́n ṣàfihàn la Ọlọ́run àti ìwé lójú gbogbo wa pàlàpàlà tó máa wù wọ́n fi wù. Bọ́mọdé bá gán ní àfa rẹ̀ ní pẹ̀ ní bá pàlàpàlà lọ́dọ̀ rẹ̀. Àfi tó bá yẹ pé àfa rẹ̀ náà kò ní kíni o. Pàlàpàlà. Bọ́mọdé bá gán ní àfa rẹ̀ ẹ̀ ní bá pàlàpàlà lára rẹ̀. Ìtẹ́ ẹ̀ bá fi bá pàlàpàlà lọ́wọ́ rẹ̀ ni pé àfa náà kò ní pàlàpàlà ní kíni o. Òun náà. Ẹ̀yin ni wọ́n wá rọ̀ nísìnyí nítorí pé mi wáyà yín náà nù. Gbogbo ẹ̀yin tẹ̀ kí wọ́n gán ní Ọlọ́run tẹ̀ kí wọ́n gán ní ànábì. Lọ́wọ́ á jẹ́ kí ìmọ́lẹ̀ yìí ọmọ dínkù. Ìmọ́lẹ̀ yìí ti wá dínkù. Ó dínkù hárí. Ayé fi wá wọ̀ wá lọ. Kí àdúnyà àkọlù mi lẹ̀ kọ́ yìí o.
وعاشقها
Ayé ló jòkó lọ́kàn wa. Ayé ló jòkó lọ́kàn wa. Ìtọ́ jòkó lọ́kàn àwọn àfáà wa kò jòkó síbẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ìlànà ìṣe Ádámù Abẹ́lá yìí? Mo tún gbọ́ kẹ́sẹ̀ tó àkànní tó ní ìtẹ́lẹ̀ ká sọ. Bàbá wa àrásíbi aláya ní sọ̀ náà, ó ní wọ́n gbé olóòlè bá ṣe Ádámù. Ṣé Ádámù wa ń béèrè lọ́wọ́ ẹnìkan pé níbo ló ti rówó? Kò lè ṣàlàyé ibi tó ti rówó. Bàbá wa gbé kí ni o jẹ́ ìkìlẹ̀ fún padà pé máa gbé lọ, máa gbé lọ, máa gbé lọ. Láì lọ. Wọ́n ní tó bá ṣe báwọn ni àwọn gbà á. Bàbá ló dẹ̀ pé wọ́n gbà ó. Bàbá ló wọ́n gbà á.
هي الدنيا أقل من القليل.
Bàbá wa sọ fún un pé ó gbà kí ni wọ́n gbọ́ kẹ̀tẹ̀, ó lóun gbọ́ kẹ̀tẹ̀ yìí. Bọ́lá bá òun gbọ́ kẹ̀tẹ̀ yìí torí ẹ̀yìn da Ọlọ́run wọn láti lọ́sàn-án o. Òun gbọ́ kẹ̀tẹ̀ yìí o. Bàbá wa sọ tí ṣe tẹ́sí àfúnṣe Ádámù Abdallah. Ibẹ̀ wá wò lónìí yìí nísìnyí.
Báwa ti ní ìta àtúnkò owó iná àwọn tó dájà tí kò lọ́la lọ. Wọ́n láwọn náà tó dáa ju. Nínú àwọn ọ̀la tí nífà sí èmi jẹ́ kan bẹ́ẹ̀. Ìwọ jẹ́ kan bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wọ́n mi jẹ́ kan bẹ́ẹ̀. Kí làwọn á di ìjà àwọn bàbá ńlá bàbá wọn wákàtí mo fi ní gbogbo àwọn tẹ́ ń lò bẹ́nu lé kílẹ̀ wá lọ́ọ̀ta. Kílẹ̀ wá lọ́ọ̀ta. Àwọn tẹ́ ẹni kọ́sẹ̀ wọn, wọ́n bẹ ní kí mú yín kílẹ̀ wá lọ́ọ̀ta. Ṣé bàbá wa ṣé Ádámà Bẹ́là ni òṣè kọ́sẹ̀ ni? Àbí bàbá ṣé Muhammad Kamalu Dín Al-Adabi ni òṣè kọ́sẹ̀ ni? Àbí bàbá wa Ahmad Doma ni òṣè kọ́sẹ̀ ni? Àbí bàbá wa Adára Lágbàjì ni òṣè kọ́sẹ̀? Gbogbo àwọn àyíkú ọ̀bá ṣe kọ́sẹ̀ ni wọn ò ní lọ́mọ kéwú tí ó ṣẹ́kù. Àwọn tẹ́ ń kọ́sẹ̀ yìí mo ní ẹ̀kọ́ ọmọ kéwú wọn wá kárí. Àwọn tẹ́ ń sọ pé wọ́n tu àwọn bàbá yìí lọ, ẹ̀ka àwọn ọmọ kéwú wọn wá kárí kí wọ́n rí bí àwọn eléyìí kí ẹ̀ tún yìí.
أقل من القليل وعاشقها.
Ayé yìí òun náà làrùn tá a wá jẹ. Ayé yìí gẹ́gẹ́ ní àrùn gbogbo tó kó bá wa, ayé ìlà ìjẹ lárùn. Àwọn ọmọ wa jogún ẹ̀ látara wa. Àrùn yìí wá bẹ̀rẹ̀ sí di wọ́n létí òjúbọ́ gbọ́dọ̀ sọ alẹ́ wọn. Ayé yìí bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí di àrùn sí wa lá. Àwọn ọmọ kéwù wa wá jogún àrùn ayé tá a wà mọ́yẹ̀ yìí mọ́ra mọ́rùn tá a kásẹ̀ ńlẹ̀ yìí wọ́n jogún ẹ̀ lára wa. Ó wá di pé àwọn jogún ẹ̀ lára wa àti ẹ̀ wá bí àwọn nígbà tá a bí wọn àbí tí a bí wọn. Bẹ́ẹ̀ tí ẹ ń pè wọ́n wò ṣe kí ni o. Lọ́sí lọ́rọ̀ yín mu ṣẹ́jú rẹ̀ nu. A bí wọn láfọ́jú. Ẹlòmíì kan wò mí báyìí kò ní náà o. Gbogbo táwọn látara kò sí kankan tó ní bàbá kan mọ́. Ojú rẹ̀ ti fọ́ torí pé àbí afọ́jú ni. Gbogbo táwọn bá fi hàn kò ní rí. Bàbá wa fi àwọn ọmọ kéwú pé á níbo lẹ́ ń lọ ìlà àìnà tẹ́sán àbúná. Ìtẹ́ wa lọ sọ́kó tó ń bẹ lápò. Wà lẹ́ àwọn ọmọ kéwú wọn gbọ́rọ̀ sí alẹ́ wọn. Àrùn yìí ti wá penetrate wọnú ẹ̀jẹ̀ wọn. Tùsímù ó ti wá di súnmù kúkú mọ̀ ó mú fáwọn láyé jù.
تسم بسرها قوما وتؤمن وهم
Tùsímù bìsírì ha kọ́ máa pẹ̀lú yàrá-yàrá á sì kí ibi ẹlòmíì omi fọ́ lójú. Tùsímù ó fi dẹ̀lòmíì létí.
تسم بسرها قوما وتؤمن.
Ó tún fọ́ lòmíì lójú, ó tún fọ́ létí, ó tún fọ́ lẹ́nu.
وهم متحيرون.
Àwọn ọmọdé wà á mọ̀nà mọ́. Mutahayirun ẹ̀mí ọmọ ẹgbẹ́ sẹ́wé ni kó wọn kà tó wọ́n èyí láyé àbí kéwú. Ní ìtawọ̀ òbí ra wa tí wọ́n fi mú wa débẹ̀. A sì dìde. Gbogbo béèrè táwa bàbá la bàbá wo òbí ra wa, táwa ọmọ náà òbí ra wa, táwa náà òbí làwọn ọmọdé wa ń bi wá níṣẹ́ o. Wọ́n bí anijọ́ táwọn tó ní láyé sẹ́mi wo sẹ́ni. Ìbéèrè tèmi ò bá bàbá mi. Ìgbẹ́jọ́ ló tó ní láyé, ọ̀dọ̀ Ọlọ́run lè yí wá. Ìjọ tí wọ́n tó ní láyé ni wọ́n béèrè, wọn ò béèrè tí wọ́n ké àti tí wọ́n kà. Wọ́n wá wà mutahayiruna bila dalili. Bá a bá tẹ̀lé afọ̀nà mọ̀ wọ́n, wọ́n ti wá dà, wọ́n ti kọjá rà. Inú ìdààmú yìí la wá wà bàbá. Ariwo kẹta tó nù tẹ̀sán. 500,000 ẹgbọ́n òfin ṣàdúrà sí káwọn ọmọ yìí kọ́ mọ́ fọwọ́ lójú kọ́ mọ́ jù wọ́n létí. Làbáyé tá à ń gbọ́ káàkiri gbogbo ilé kéwì. Làbáyé tá à ń gbọ́ káàkiri gbogbo mọ́sálásì. Gbọ̀wọ́ lábáyé tá à ń gbọ́ káàkiri ní gbogbo sáwíà yìí. Ó tó gẹ́ o. Ó tó gẹ́. Kò sì sí tọ́fà àwọn ẹyọ kan tó fà á náà ní tí mo sọ ohun. Àwọn ọ̀gá ní Ọlọ́run ọ̀gá ní àlejò wọn pé àwọn bàbá ti gán ní ẹ̀ tí wọ́n pọ̀ sẹ́yìn la. Àwọn àfáà ló sì fà á tí ò jẹ́ arọ́ náà lọ bó ti yẹ ká arọ́ náà lọ ẹnu tá ń jà sí náà. Ẹlẹ́kùn ní máa wí tí ń wí lọ. Èyí ni ẹ wá fi èsì nìsín. Mọ́ní àjùwà ẹgbẹ́ apàdà tó yẹ́yẹ́ nílé kéwì. Gbogbo òbí tẹ̀lé lè Wákàtí tẹ́ mọ̀ lè yá tíra mi o, àbí jáde káfá mi ò tún mọ̀ ọkọ̀ tíra mi, wọ́n tíra wọn lọ́kọ̀. Ṣé ẹ ti ka ti ṣe àdáhùn tán ni? Ẹ ti ka tán. Oṣù 10 sí 11 12 ní ti di ìrúra rẹ̀ nísìnyí. Kọ́lá ẹ̀ tí dé dà kan nínú 100. Ṣé ẹ ti ka ni? Kí wọ́n tó kọ̀ mí. Bọ́ọ̀bà kọ̀ mí, ọ̀nà míì ni kò gbé gbà kéṣe tí bàbá ti kọ́. Èyí tí bàbá ti kọ́, wọ́n ti wá gbóúnjẹ kalẹ̀ mọ́ríkàsì, wọ́n ti wá tó tẹ̀. Ṣé ẹ ti kó ilé ìkú lọ lè ra síra? Ẹ jẹ́ kí wọ́n gbọ́ mọ́ra àti ṣé Ádámù Abdallah yé. Ṣé Ádámù Abdallah yé kí wọ́n rí láǹfà wọn. Yàtọ̀ sẹ́nibọ́dì. Èmi yìí náà tí bàbá ti bẹ̀rẹ̀ sí ṣe jẹ́ ìbáyìí kí ṣé Ádámù Abdallah mo ti wọ́n rí, mo ti bẹ̀rẹ̀ sí fẹ́. Nínú búlù yìí. Nínú búlù yìí. Bàbá ni ẹ jẹ́ wọ́n rí bó ti rí gan-an. Ẹ sì lè rí bàbá má bí ẹ bá ṣe lo tíra rẹ̀. Tíra yẹn lọ lè ra o. Kẹ̀sì bẹ̀rẹ̀ rẹ̀ lónìí kí ojú máa ká sọ̀rọ̀ lè gbó tẹ̀ kalẹ̀ nísì. Òtẹ̀hún ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ nísì lọ́sẹ̀ 2 sí 3 sísì. Tí wọ́n tún tẹ tíra yìí. Kéé kí wọ́n tẹ tíra lásán, kí wọ́n ta lásán. Ẹ̀yin àfa àwọn tí kéwú yé ju tèmi lọ, ẹ jòkó lẹ̀. Ẹ má wàá wá kú wa kíkẹ́ mọ́ pé ibùnú kìnìún kan, ibùnú kọ̀lílì, ibùnú kọ̀sírì, ibùnú jàǹtá, ibùnú jósò, ibùnú gìtì. Gbogbo èyí tẹ́ ń wí ẹ̀sìn bọ́lá tóbi.
أقل من القليل وعاشقها أقل من الذليل تسم بسرها
Bí ẹ bá wá kọ́ wọlé tíra bàbá tẹ́ yányá, ní ẹ tó bá wá kọ́ wọlé yìí. Ẹjọ́ ọba kọ́ tíra bàbá yé dáadáa kò ní gbọ́lu iye òde kò táwọn ọmọkéwì ó ní láyé. Tẹ́ ẹ̀ bá kọ́ tíra ṣe Ádámù Abdallah kẹ́ ẹ gbọ́ yé dáadáa, ẹ ní gbọ́lu iye dé kò tó ọmọkéwì yóò ní láyé bẹ́ẹ̀. Bó sì ní láyé wà láyé ọmọdà lúrú ni. Yọmọdà torí pé kò ní mọ̀ tàwọn ẹ̀dá nígbà fẹ́ sọ̀rọ̀ nísìnyí. Ẹ mọ sọ̀rọ̀ ṣé Usman bin Fodi kí bàbá fẹ́ kẹ́ ẹ gbọ́ yé. Inú tíra wo lọ́wọ́ wọ́n bá ti bí àlìsílámù ní Nàìjíríà, sẹ́mi mọ kọ́ ni? Sẹ́mi mọ kọ́ ni? Èyí ní ká báwọn akẹ́kọ̀ọ́ lèmi lọ́rọ̀ bàbá lọ́rùn èmi Ádámù yàyà yìí kọ́, Ádámù yàyà yìí kọ́, wàzírì yìí kọ́. Èmi ò ní lọ́rọ̀ bàbá lọ́rùn ní tí bàbá kọ́ lẹ̀ ni mo ṣe kí o. Bàbá ni ẹ dá padà. Bàbá ti ní bàbá dá padà sílé kéwú nísì, sílé kéwú lù yìí, ẹgbẹ́ ìmọ̀lẹ́ òtún wá jáde bí bàtà tó tan náà ni. Tá a tún wá ta gbé ta sọ́mọ̀ wá ta wá tàn. Ẹ wá yóò bá tún ṣe kù. Bàbá sì rí dá padà, á wà ní òkùnkùn tó fi pẹ́ subhana rabbika. Ìtí mùdírù rí bàbá aláyé. Ẹ má lọ yí ọ̀rọ̀ bàbá padà. Torí ẹ̀yàn ọmọ tó gbé sàbábà náà jáde. Ibi tí ń pè yín lọ́nu. Bẹ́ẹ̀ bá fẹ́ ga, tó bá fẹ́ ga, àbí kó sọ́ọ́dì lọ́mọ nínú búlù, àbí kó sọ́ọ́dì sí Ádámù Abdallah dáadáa ni. Èmi tẹ́ rí iná tìkùntìkùn mi yìí náà, ìdí mo jẹ yóò nù o, mi ò lókè ibi lẹ́yìn ọ̀run. Ah, wàláì gbogbo nǹkan nìbọn yín mo gbọ́ sí Ádámù Abdallah yìí tókò. Tókò. Ló jẹ́ kí ni ọ̀ya mi tọ́wọ́ dàbí ìgbà tí èmi senior. Gbogbo àti mo kàlẹ́ kan wàláì senior mi ni wọ́n. Àmọ́ mo gbọ́ sí Ádámù Abdallah yìí tókò. Ìwọ tí wọn náà bá fẹ́ wá ga bàbá ni ọgbọ́n yín. Gbogbo àfáà mi kò tó ọgbọ́dọ̀ gbọ́ àfáà káyé nílùú yín tókò. Èmi gbọ́ bàbá yìí o. Gbogbo kẹlẹ̀ lẹ́lẹ́ tàbí láyà ń bẹ́ kẹsẹ̀ yìí. Gbogbo tàbí láyà mi lẹ́yìn yìí tẹ̀lé sùn. Ike mi Ádámù ẹ̀yà mo gbọ́ àfáà mi yé tókò. Sọyẹ mo gbọ́ àfáà mi yé tókò. Òun lọ́wọ́ á di gbogbo ọ̀rá àti fún àtẹ̀tọ̀ àti kùkú àti ṣàkì àti abọ́dì. Fún òsì ní wọ́n tó ọkọ̀ òkè ń bẹ̀ tó ọ̀gbọ́ yé o. Á kò kí ọkùn sẹ́. Ó ṣe wàhálà jìnnà. Tí nǹkan yé ti bọ̀ sí, náà ni mo fún ọmọ wa káàkiri. Ọ̀pá tó ń fa dáa dúró ná.
وما الأسماء كلها هي الدنيا أقل من القليل وعاشقها أزل من الذليل تصيب بسرها قوما وتمي وهم متحيرون بلا دليل وهم متحيرون
Sọ̀rọ̀ káàdì gbé mi ò tún wá ní wọlá. Kọ́ wáyé pé àbíkó tó lè la foundation mi tó yá wọlé ní. Wọ́n ti kọ́lé kẹ́kẹ́ tó dé. Kẹ̀kẹ́ gbé bẹ̀ ni. Kò gbé bẹ̀ ni.